Ṣe púpọ̀. Kò sí tí mo fẹ́ sọ ju wípé kí n dúpẹ́ lọ, nítorí wípé ní àìrò tẹ́lẹ̀ téèyàn ò tiẹ̀ nírètí kankan sẹ́mọ̀, bíi kéèyàn kan wà láginjù kan tí ọmọ bò ní èsì yọ jáde, tọ́lọ́run kan wà rán ìmọ́lẹ̀ yẹn jáde tó sì mú kúrò. Ó dàbí wípé níjọ́ tẹ́ ẹ wá yẹn, okùn kan tó ti so mọ́ mi ní tó ti so mọ́ mi lọ́rùn, ẹ̀sìn wá
Èèyàn mọ́lẹ̀ tó wá tú.
Nítorí wípé mo ronú wípé ẹ dákun, bí n bá ní mo sá lọ bìkan ní ìsìnkú, mo fẹ́ káwọn ọmọ yìí sí. Bí ìbá tí èsì wá sá lọ, kí n bá ní mo gbìyànjú náà, ẹ dákun, kí ni mo fẹ́ tà tí mo fi fẹ́ tọ́jú ọmọ mẹ́ta? Àárọ̀, ọ̀sán, alẹ́, ká tiẹ̀ wípé tó àjẹtọ̀sán, ọwọ́ àárọ̀ àtalẹ́ ni. Kí ni bò ní ìsìrí talẹ́ ọ̀hún náà fún wọn? Mo sọ̀tàn kan fún yín níjọ́ yẹn. Ní ọjọ́ tẹ́ wá yẹn ni mò ń sọ fún yín pé níjẹta, lẹ́bù agolo mẹ́rin ńlọmọ rírà, márùn-ún mo ní ọ̀rà, mẹ́rin ló rírà.
Ìyẹn ìwọ náà ń pè ní lẹ́bù yẹn?
Gàrí.
Gàrí, kókó gàrí tí ẹ ti lọ.
Kókó.
Kókó gàrí tí wọ́n ti lọ.
Kí gàrí tán, lẹ́yìn tán bá ṣe gàrí tán, tí wọ́n bá jọ gàrí, àwọn kókó tí wọ́n máa ń dà á nù.
Kókó yẹn ni Yorùbá pè ní
ní wá lọ ọwọ́ akúnná. Ìyẹn ni ọmọ wa ra agolo mẹ́rin wá. Sẹ́mọ̀ yìí pé a sọ pé oúnjẹ ọ̀sán, a wulẹ̀ fi sóúnjẹ ọ̀sán, ajẹ́tán la lọ sùn, la lọ sọ̀rọ̀ alẹ́ bó láti ṣe tàárọ̀ ọ̀la.
Nígbà tí ìrètí pin, ànírètí kankan. Imagine ká jí láàárọ̀, ká máa wá wọn bí àbúrò àwọn ẹ̀gbọ́n wa pé kò sí ní dájẹ́, wọ́n máa fi oúnjẹ ránṣẹ́, iṣu 1,000 kankan tí a nírètí kankan bí kankan. Ẹ̀yin sì dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ yín náà. Ọlọ́run ó fi ẹsẹ̀ yín lé ọ̀nà, yóò kọ́ yín lọ́nà tẹ́ ẹ máa ní, yóò máa fojú àánú rẹ̀ bá yín gbé, yóò dára fún yín o. A dúpẹ́ púpọ̀ púpọ̀, gbogbo yín la dúpẹ́. Alẹ́ nìkan tá a lè àní nǹkan lọ́kàn ju ọpẹ́ lọ.
Ẹ ṣé, ẹ bá mi dúpẹ́. Ọlọ́run sì dúpẹ́. Gbogbo àwọn tí wọ́n dìde ìrànlọ́wọ́ sí wa nírú àsìkò tí mo wà yìí, Ọlọ́run ọba mímọ́, Ọlọ́run yóò dìde ìrànlọ́wọ́ sí wọn ní gbogbo agbọn tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run yóò bá wọn pàdé, yóò sì bùkún wọn. Àwọn ọmọ tiwọn náà, wọn ò ní dọmọ ọlọ́mọ o, wọn ò ní kanrú ìṣòro yìí o, torí nínú gbogbo ìlàkọjá tí mo là kọjá lórí ìyá àwọn ọmọ yìí tó pin lórí àwọn ọmọ yìí, wọn ò ní, àwọn gan náà wọn ò ní rí ìnira. Èmi ti rí, ó sì ti kọjá. Lórúkọ Jésù, ìtàn ní rí mọ́, àwọn náà sì ní rí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yà kí màmá.
Ẹ brother, báwo ni?
Fine, sir.
Ẹ ṣe ń jọ́ sí gan.
Ẹ rẹ, sir.
Ẹ kú rìn.
Yes, sir.
Wọ́n kí wọlé wa.
Ọwọ́ yín á o.
Wọ́n ti gbádùn.
Ẹ̀yin náà ti dọ̀yọ́ o.
Mummy.
Ẹ ti mọ̀ náà.
Ẹ ra mọ̀.
Ẹ wọ́n fún yín.
Yes, ma.
Ẹ kú yẹn káàbọ̀.
Yes, ma. Yes, ma.
Ẹ kú ewu ọ̀nà.
Yes, ma.
Ẹ kú àánú rìn àjò, Olúwa máa wà pẹ̀lú yín. Ẹ máa lọ láyé, ẹ máa bọ̀ láyọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ẹ kú ọwọ́ wa. Ẹ kú ọwọ́ wa. Ẹ kú ọwọ́ wa. Àní sú yín, kò sì ní rẹ̀ yín lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ kú rìn o.
Ẹ wọlé.
Ẹ kú rìn o.
Ẹ wọlé sà.
Àwa níná.
Ẹ nine nine.
Pápá ni. Pápá ni. Ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu.
Ẹ gbogbo ẹ
Ẹ má ṣe ìyọnu rárá, ẹ já torí àsìkò.
Ẹ ká last, ah, sorry. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣé gan ni o. We are really grateful o. So èmi náà mú secretariat mo wà, mo lọ sápàtà, máa ó ṣáà di one by máa send voice call pé mo ti ń bọ̀ wá.
Ok, èmi ti ráyè wò fún.
Ah, báìkì gan ni mo.
Ráyè wò fún káàkiri káàkiri. Ah, torí Ọlọ́run.
Ó tutù fẹ́rẹ́fẹ́rẹ́ náà, fẹ́rẹ́fẹ́rẹ́ náà. Ó ti tó bí 4 days tá à ní ná.
Ẹ ṣeun, adúpẹ́ sà. Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé o.
Má gbé bọ̀ wá, má gbé bọ̀ má gbé bọ̀ wá.
Ẹ jí ẹ lọ Omi bọ́ lójú.
Má gbé bọ̀.
Ẹ lọ fomi bọ́ lójú. Ẹ lọ fomi bọ́ lójú. Ẹ ṣeun, adúpẹ́ sà.
Ó ti sùn.
Ó sì gbọ́ ti sùn.
Pẹ̀lẹ́.
Mo ti school dé.
Ṣùgbọ́n kan ṣáà sùn ní jẹ́ pé.
Náà kò sí, kò sí, kò sùn ní.
Ní Nàìjíríà táwa tá a wà yìí, kò sẹ́ni tó lè ṣe irú nǹkan báyìí.
Kò sí.
Gbogbo àwọn tí a súnmọ́ àtàwọn tá a súnmọ́ ní ọ̀dọ̀ wa Nàìjíríà ń bí, àwọn èèyàn wà self-centered pé wọ́n ready láti ràn yàn lọ́wọ́. So a really dúpẹ́, a mọ̀, a appreciate gbogbo àwọn tó ṣe oore yìí fún wa. A gbàdúrà pé gbogbo ibi tí wọ́n ti mú owó, Ọlọ́run á tún fi ọ̀pọ̀ rọ́pò sí fún wọn. Ebi ò ní pa wọ́n o. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́hùn, wọn á kéré oko délé. Ojú ò ní tì wọ́n, ọmọ tí wọn náà ò ní dánmọ́ ọlọ́mọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ náà dẹ̀ lọ tẹ́ ń bọ̀, Ọlọ́run á máa pa àlọ àti àbọ̀ yín mọ́. Àlọ àti àbọ̀ yín ò ní bí ara yín nínú. Ọlọ́run á tún bùkún, á tún bọ̀ máa bùkún yín gan. Because in fact, ẹ really surprise ẹni tí ó mọ̀ yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ pé mo kàn wo program yẹn lórí YouTube náà ni ọ̀rẹ́ mi kan send ẹ̀ sí mi láti Maryland. So mo dẹ̀ wò, a dẹ̀ pè yín. So kò sẹ́ni tó lè ṣe irú ẹ̀ ní Nàìjíríà. So a dúpẹ́ lọ́wọ́ yín gan sá o.
A dúpẹ́ fún Ọlọ́run tí ó fún wa lóore ọ̀fẹ́. Mr.
Ademola.
Mr. Ademola. So ṣé máa ṣàlàyé fún wa update?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́, my dear.
Ẹ ṣé gan sir, a dúpẹ́ lọ́wọ́ yín. A fi ẹ̀mí ìmoore hàn. Láti gba bí 2.6 M láti ìgbà tí a ti mọ́ra. Nínú owó yẹn ni a jọ rò pé kí grandma ó ṣí ṣọ́ọ̀bù so that n tá bá tiẹ̀ fún wọn, wọ́n á lè máa fi tajà, wọ́n á máa rí èrè ńbẹ̀. So a fún wọn ní 520 kan fi ra ọjà sí ṣọ́ọ̀bù
wọn nígbà àkọ́kọ́.
Bẹ́ẹ̀, nígbà àkọ́kọ́. Bẹ́ẹ̀. Then wọ́n tún fún wa 100 kan náà tá a fi ra oúnjẹ. Náà bóyá wọ́n tún padà wá, wọ́n tún padà wá. So wọ́n fún wọn ní 200 pé kán fi kún owó ọjà wọn. Then kán fi 100,000 kan fi san gbèsè tí wọ́n jẹ. Then àwa tá jẹ́ ẹ̀gbọ́n ẹni tó kú yẹn náà àtàbúrò ẹ̀ pé ká share 100,000 naira. So a dẹ̀, wọ́n tún send 900 sí account. Wọ́n tún send another 200 sí account. So a ti open account fún àwọn ọmọ tó jẹ́ pé orúkọ Ọlálérè Olúwafayọ̀fọ́kànmí Mary ló wà lórí account. So a dẹ̀ tún ra oúnjẹ, àwọn kan náà tún send oúnjẹ sí mi náà, rice, bag rice. Then àwọn kan náà send 50,000 account, àwọn kan náà send 32. So presently báyìí tó ṣá as cash tó wà ní account bí 1.1, sorry, 1.6 ó wà ní 1.1 plus 6 jẹ́ 1.6 tó wà cash as at now fún àwọn ọmọ.
1.6 million ní owó tó wà ní ìpamọ́, ẹ pẹ̀lẹ́, tó wà ní ìpamọ́ fún àwọn ọmọ báyìí lẹ́yìn ìgbà tá a ti fún màmá ní àpapọ̀ 720, yàtọ̀ sí owó oúnjẹ, owó gbé tó fi san àwọn gbèsè pẹ́pẹ́pẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kí ni ẹ wá fẹ́ sọ Pẹ̀lú àpò ráìsì, ẹnìkan another 50,000, ẹnìkan náà 32,000.
Àwọn kan náà fún wa ní rice sá o.
So
Ẹ ṣé púpọ̀. Kò sí tí mo fẹ́ sọ ju wípé kí n dúpẹ́ lọ, nítorí wípé ní àìrò tẹ́lẹ̀ téèyàn ò tiẹ̀ nírètí kankan sẹ́mọ̀, bíi kéèyàn kan wà láginjù kan tí ọmọ bò ní èsì yọ jáde, tọ́lọ́run kan wà rán ìmọ́lẹ̀ yẹn jáde tó sì mú kúrò. Ó dàbí wípé níjọ́ tẹ́ ẹ wá yẹn, okùn kan tó ti so mọ́ mi lọ́rùn, ẹ sì wá
Èèyàn mọ́lẹ̀ tó wá tú.
Nítorí wípé mo ronú wípé ẹ dákun, bí n bá ní mo sá lọ bìkan ní ìsìn, mo fẹ́ káwọn ọmọ yìí sí. Bí n bá tí èsì wá sá lọ, kí n bá ní mọ́ gbìyànjú náà, ẹ dákun, kí ni mo fẹ́ tà tí mo fi fẹ́ tọ́jú ọmọ mẹ́ta?
Àárọ̀, ọ̀sán, alẹ́, ká tiẹ̀ wípé tó àjẹtọ̀sán, ọwọ́ àárọ̀ àtàlẹ́ ni. Kí ni bó ní ìṣerí talẹ́ ọ̀hún náà fún wọn? Mo sọ̀tàn kan fún yín níjọ́ yẹn. Ní ọjọ́ tẹ́ wá yẹn ni mò ń sọ fún yín pé níjẹta, lẹ́bù agolo mẹ́rin ńlọmọ rírà, márùn-ún mo ní ọ̀rà, mẹ́rin ló rírà.
Ìyẹn èwo náà ń pè ní lẹ́bù yẹn?
Gàrí.
Gàrí, kókó gàrí tí ẹ ti lọ.
Kókó.
Kókó gàrí tí wọ́n ti lọ.
Ok, gàrí tán, lẹ́yìn tán bá ṣe gàrí tán, tí wọ́n bá jọ gàrí, àwọn kókó tí wọ́n máa ń dà á nù.
Kókó yẹn ni Yorùbá pè ní
ìyẹn wá lọ ọwọ́ akúnná. Ìyẹn ni ọmọ wa ra agolo mẹ́rin wá. Sẹ́mọ̀ yìí pé a sọ pé oúnjẹ ọ̀sán, a wulẹ̀ fi sóúnjẹ ọ̀sán, a jẹ tán la lọ sùn, la lọ sọ̀run alẹ́. Bó láti ṣe tàárọ̀ ọ̀la ni mo wá ń send sí bàbá yìí pé dákun, iye yòówù ọba rí àmọ́ ní sùn ọ́, ó yóò tún fi ránṣẹ́ sí wa. Níjọ́ ó send owó sí wa àti ìgbà tẹ́ fi dé níjọ́ yẹn. Àbúrò rẹ̀ tó wà n'Ìbàdàn náà, òun náà send owó sí wa. Tó kí la rà? A rẹwà, a ra ráìsì, a sì bí ata, owó tán.
Owó tán.
Owó tán.
Ẹ̀wà 1,000 naira Kóńgò.
So, lè fi dé níjọ́ yẹn. Ọjọ́ yẹn wá dàbí ìgbà tá a wí pé
Obìnrin ti wà nínú ìdè, ìdè.
Ó lágbára, ó lágbára. Ara mi wá fúyẹ́, ọkàn mi wá balẹ̀ wípé at least àwọn ọmọ yìí, mo ti, kì í ṣe pé wọ́n máa ń sunkún wípé ebi ń pa wọ́n, but ẹ rí pé ebi ń pa wọ́n. Ẹ rí wípé ebi ń pa wọ́n, wọ́n kàn mú un mọ́ra ni. Eléyìí tí ẹ kò tiẹ̀ ní farabalẹ̀. Ẹ rí tí ọ̀sà kan máa sunkún, tí ọkàn máa, yóò máa ṣe tí ò, yóò kàn máa sunkún tí ò ní ìdí sá. Ẹ ti mọ̀ pé ebi ní ń pa. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe?
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Ọlọ́run ṣe. Ẹ ṣé, ẹ bá mi dúpẹ́. Ọlọ́run sì dúpẹ́. Gbogbo àwọn tí wọ́n dìde ìrànlọ́wọ́ sí wa nírú àsìkò tí mo wà yìí, Ọlọ́run ọba mímọ́, Ọlọ́run yóò dìde ìrànlọ́wọ́ sí wọn. Ní gbogbo agbọn tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò bá wọn pàdé, yóò sì bùkún wọn. Àwọn ọmọ tiwọn náà, wọn ò ní dọmọ ọlọ́mọ o, wọn ò ní kanrú ìṣòro yìí o. Torí ní pé nínú gbogbo ìlàkọjá, gbogbo ìlàkọjá tí mo là kọjá lórí ìyá àwọn ọmọ yìí tó pin lórí àwọn ọmọ yìí, wọn ò ní, àwọn gan náà wọn ò ní rí ìnira. Èmi ti rí, ó sì ti kọjá. Lórúkọ Jésù, ìtàn ní rí mọ́, àwọn náà sì ní rí. Kọ́lọ́run wá dákun, àwọn ọmọ yìí kó bá ṣe wọ́n lólóríire. Kó sì rọ̀ wọ́n fún mi. Níbi tá a bá darí wọn sí, kí wọ́n darí síbẹ̀, kọ́rọ̀ Ọlọ́run ọmọ gbénú ayé wọn lè tọ́jẹ́ yí pé wọn ò ní síwà o. Gbogbo ìgbà yòówù tẹ́ bá ń wá, ẹ mọ̀ bá wọn dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Gbogbo àwọn tí wọ́n bùkún wa látòkè rà lọ́nà jíjìn níbi gbogbo tí wọ́n wà, lórúkọ Jésù, wọn ó kéré oko délé, wọn ó kéré oko délé. Ẹ̀yin náà tẹ́ wà lọ tẹ́ ń bọ̀, lórúkọ Jésù, àánú Ọlọ́run ó máa bá yín rìnrìn àjò yín. Ẹ máa rà àánú gbà, ẹ máa rà àánú gbà nípa ìrìn àjò, nípa owó náà, nípa gbogbo tẹ́ ẹ nílò. Ọlọ́run mi ó máa bá yín pàdé, Ọlọ́run mi sì máa darapọ̀ mọ́ yín. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ o. Ẹ ṣé, àwọn ọmọ yìí náà dúpẹ́, dìde ká ẹ kúnlẹ̀ pé ẹ dúpẹ́ gbogbo wọn.
Ẹ ṣé daddy, ẹ ṣé mummy, ẹ ṣé mummy.
Ẹ ṣé o, a dúpẹ́ sá o.
A dúpẹ́ sá,
a dúpẹ́ sá, a dúpẹ́ mà, ẹ ṣé o.
Ẹ ṣé.
Olúwa ràn yín lọ́wọ́ o.
Ọlọ́run máa bùkún yín mà.
Àmín o.
Báwo ni ọ̀rọ̀ owó school wọn ti wà ní sísan already? Àbí?
Bẹ́ẹ̀ni, a ti parí term yìí.
Àwọn owó yẹn náà sì ni
Parí term yìí.
Ẹnu ẹ̀ lẹ́ ti máa yọ láti máa san owó school. Èyí tó ń bọ̀ next term.
Wọ́n sanwó, wọ́n ràwé.
A dẹ̀ ti jọ sọ pé owó yẹn àwọn ọmọ yẹn nìkan ṣoṣo ló wà fún. Ìrètí wà pé àwọn kan ti bá wa sọ̀rọ̀ pé yóò wù àwọn láti máa fọwọ́ lọ́wọ́ sí ọ̀rọ̀ owó school wọn lóòrèkóòrè. Ìlérí ni. Ọlọ́run ní máa ń mú kí ìlérí tẹ̀dá bá ṣe kó wá sí ìmúṣẹ. Òpó tàwọn tó ṣèlérí wọ̀nyẹn náà, òpó wọn ò ní dàrú.
Àmín o.
A nígbàgbọ́ pé wọ́n á máa nawọ́ sí yín. So account number àwọn ọmọ yẹn tí ẹ ṣẹ̀ open yẹn, owó tó wà níbẹ̀, ẹ ti sọ náà wípé àwọn nìkan ló wà fún. Èmi náà sì nígbàgbọ́ pé àwọn nìkan ló wà fún, àwọn ọmọ yẹn nìkan ló wà fún. So nítorí ìdí yẹn, bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, àwa náà máa fún ní monitoring tó bá yẹ. Kò sí ìdí míì bí ó ṣe nítorí àwọn tí wọ́n send owó yẹn. Àwọn tí wọ́n send owó tó wà lákàntì yẹn báyìí, Àtàwọn tí wọ́n á tún máa send míì tó máa máa wọ account yẹn. Kì í ṣe torí ẹnì kankan wà, bí ó jẹ́ torí àwọn ọmọ mẹ́ta yìí náà ni. So bí Ọlọ́run bá sì ti ń bẹ, tọ́lọ́run dá ẹ̀mí gbogbo wa sí, gbogbo wa náà la fẹ́ máa mọ báwo ni wọ́n ṣe ń tẹ̀síwájú sí.
Bẹ́ẹ̀ni.
Aha. So Ọlọ́run á kún yín lọ́wọ́ nínú àbójútó fún àwọn ọmọ wọn yẹn.
Ẹ ṣé, a dúpẹ́.
Orúkọ wọn mo kàn tiẹ̀ like. Olúwa fèyí ṣàrà fún mi.
Second born. Olúwa fayọ̀ fọ́kàn.
Olúwa fayọ̀ fọ́kàn mi. Olúwa ló ni mí. Olúwa ló ni mí rèé.
Bẹ́ẹ̀ni.
Olúwa fèyí ṣàrà mi. Ó ní nìyẹn. So Olúwa fayọ̀ fọ́, àwọn orúkọ wọn yẹn dùn gan.
Bẹ́ẹ̀ni. Mo rò pé orúkọ Bẹ́ẹ̀ni, mo rò pé orúkọ yẹn gùn ní bank.
Àwọn tó ń jẹ́ orúkọ tó dáa tó dáa.
Mary ni wọ́n wá kọ, mo fi Olúwa fayọ̀ fọ́kàn mi sí. Yes.
Wọ́n fi sí account táwọn open, wọn pàápàá lọ open First Bank. Ìtàn lọ open Union Bank.
Union Bank.
Tí kò ní sí alert, àwọn pàápàá lọ open First Bank. So First Bank complete yẹn wà níbẹ̀. Ti Union Bank táwọn open.
Union Bank.
Sọ yẹn, but First Bank la open.
Ok.
Ìyẹn lè
Ti First Bank yẹn ni èmi ní lọ́wọ́ bí báyìí.
Lọ́wọ́.
Òun ni ó valid.
Olú valid.
Inú ẹ̀ ní owó.
Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn kò sí nǹkan tó kan èmi. Ṣé mi ò lè dúpẹ́ ni?
Ẹ dúpẹ́ bàbá.
Tó gbogbo yín tí ẹ ràn wá lọ́wọ́, bí Ọlọ́run ṣe ń bẹ láàyè àti bẹ́ẹ̀ ni ẹ ṣe wà, Ọlọ́run ó gbé ìrànlọ́wọ́ dìde fẹ́yìn náà. Nígbà tí ìrètí pin, ànírètí kankan. Imagine, ká jí láàárọ̀ ká máa wá wọn bí àbúrò àwọn ẹ̀gbọ́n wa pé kò sí ní tá jẹ, wọ́n máa fi oúnjẹ ránṣẹ́ iṣu 1,000 kankan. Tí a nírètí kankan bí kankan, ẹ̀yin sì dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ ẹ̀yin náà. Ọlọ́run ó fi ẹsẹ̀ yín lé ọ̀nà, yóò kọ́ yín lọ́nà tẹ́ ẹ máa rìn, yóò máa fojú àánú rẹ̀ bá yín gbé, yóò dára fún yín o.
Àmín.
A dúpẹ́ púpọ̀ púpọ̀, gbogbo yín la dúpẹ́. Alẹ́ nìkan tá a lè, àní nǹkan lọ́kàn ju ọpẹ́ lọ. Ọlọ́run ó gba ọpẹ́ wa lórí yín, yóò máa tọ́ ìṣiṣẹ́ yín, yóò dára fún yín o.
Àmín o.
Mi ò ní pa yín. Ẹ̀yin bàbá wa náà tẹ́ ń ṣe ìrànlọ́wọ́, Ọlọ́run ó ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ràn yín lọ́wọ́, àwọn ọmọ yín ó jù yín lọ. Ipò gíga gíga tẹ̀ ń lé, Ọlọ́run ó gbé yín débẹ̀.
Àmín.
Ẹ ní jẹ̀bi ìpè yín.
Ẹ ṣeun sà. Ẹ mọ́mí.
Ẹ ṣé gan o, Kúnlé o. Ẹ ṣé gan ni o.
Ọmọdé bí.
Báwọn mú malt wọn sínú mọ́tò, àwọn sì máa wà.
Ẹ̀rọ tá a lára ni.
Ok, ẹ ti ra ẹ̀rọ.
Àti ra ẹ́ńjìn sílẹ̀.
Wọ́n wá ṣàlàyé fún mi débẹ̀ débẹ̀, àbá ti parí ẹ̀ papọ̀ lọ́wọ́ kan.
Ara ẹ́ńjìn àti ra.
Wọ́n ṣàlàyé fún mi débẹ̀, mi believe pé wọ́n ti èló lẹ wá rí débẹ̀.
Ẹ ṣí kí wọ́n.
Àti rí.
Bóyá.
Èló lẹ ra yín?
Ṣé 40 àbí 60 tiẹ̀ ni?
Mi ò sí lọ́yọ̀ọ́, wọ́n kàn lànà sọ pé.
Mo rò pé ẹ ti ra gbogbo ẹ̀ lódidi ni.
Wọ́n bá wọn rà.
Ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń ta ilé, ọ̀tọ̀ ní àwọn tí wọ́n ń ta agbada. Owó ọ̀wà tó máa láti Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó níyànjú lọ díẹ̀díẹ̀. A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣé gan ni o.
Ọjà ó máa pọ̀ sí ni, kò ní pẹ́ dín. Ọwọ́ á máa yá ni, ajé á máa wọgbá ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni o.
Àti bí ilẹ̀ fẹ́ mọ̀lẹ̀ jẹ ni.
Rúgúdú làwọn èlé.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́.
Ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan Náà ilé-iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Egbògi kan màdé o, Skonto. Tàfẹ́wé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ ló mú àyà sí ló pọ́n ròyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀n lára ó táwọn yọjújọ àní níbi ká ṣe òwòsàn ara mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀jẹ̀ àlejò obìnrin tí ò ṣe déédéé ó mọ́ ọmọkùnrin ta pọ́npọ́n. Fún àdínkù ọ̀rá ara o, gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómẹ̀. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà, 07031002744. Oskonto.
Oskonto herbal mixture àti Oskonto herbal capsule. Ó ń gbógun ti èérí inú, inú kíkùn, inú dídùn, obìnrin àbí ọkùnrin tó bá sanra lábàdì, nǹkan oṣù tí ò lọ déédéé. Oskonto, ìjọba fọwọ́ sí.
Nǹkan tá ń ta ni èlùbọ́ kòkòrò, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹni tó bá nídìí èlùbọ́ láfún náà, a máa ń supply wọn, kò sí èyí tá à ní. Gàrí Ẹ̀gbá tó fine, à ń supply wọn. Wheat tí ó kùnà bíi flour, à ń supply wọn. Gbogbo tí kálukú bá nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ fẹ́ tírélà mẹ́wàá mẹ́wàá, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ńlẹ̀. Èlùbọ́ lọ́gàá ńlẹ̀, èlùbọ́ tó ní.
Èyí tí wọ́n ti lọ rèé.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni.
Ata lílọ̀ wà ní.
Wow. Ó kúnná rìndínrìndín. ASM Foods grinded pepper.
Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìtajà káàkiri tá a fẹ́ máa dárúkọ
Ok, láwọn iléeṣẹ́ ilé ìtajà ìgbàlódé.
Náà ni wọ́n ń gbà á lọ́lọ́kan òjọ̀kan.
Gàrí rí Ọlọ́run o. Ń ṣe mí ní jẹmíjẹmí yìí o.
Ele ẹ tó wá wo èlùbọ́ yìí, a lè sọ pé yam flour, àfi ká pè ní yam powder. Ẹ rí i pé èlùbọ́ yìí ó kúnná bí etí ni.
Rìndínrìndín. Ó kúnná sányányán.
NAFDAC sì fi òǹtẹ̀lú. So gbogbo àwọn bá dókòwò pọ̀, ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a sì lò, a lo nǹkan, a fi kẹ́míkà kankan, natural ní gbogbo ẹ̀.
Local food ní gbogbo.
Pure local food, undiluted. Òdú sì wọn wọ́n sábà fọlọ́kọ náà pé màmá mo rówó lò, alájà mo lò ní Ọ̀yọ́ àti káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n.
Nílùú Ọ̀yọ́, Aláàfin. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wéwu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.